Ẹ̀yin tí wọ́n wá yọ̀bọ̀n sí tẹ̀yìn ń sá, ẹ̀yin géńdé Ọlọ́run, wọ́n wá yọ̀bọ̀n sí yín, ẹ̀yin wá ń sáré. Àṣẹ lè sáré jọ ta lónìí? Ṣé ẹ̀yin ò lóògùn kankan ni?
Àní.
Ẹ lóògùn?
Àní.
Ayẹta?
Àní.
Dárin?
Àní.
Àfọ̀ṣẹ?
Àní.
Ẹ̀wọ̀n sànpọ̀nà?
Àní.
Àfòràn?
Àní.
Àkílẹ̀ wọn ń ṣe láyé?
Ọ̀fẹ́ làwọn àgbáyé.
Àbájọ irú yìí sì kù. Èmi máa ń sọ fún yín, tó bá jẹ́ pé ìfinú kan bá kọ́lé òṣòrìn dáadáa, ó jẹ́wọ́ fún yín. Èmi máa pẹ́ ẹ sáré ogun, àní ẹ sáré owó mọ níwọ̀nba, eré ogun ní kẹ́ ẹ máa sá.